Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Kápolówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò kíkọ́ ní lọ́gbọ̀n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tá a bá sọ pé iléeṣẹ́ QH Radio à ń ṣe bẹbẹ, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn bẹbẹ tá à ń ṣe yẹn náà kò ń ṣe pé bóyá wa náà kan náà náà kan náà gan gbogbo àwa náà là ń ṣe bẹbẹ òun náà lọ títí, bí ó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wa, ẹ̀yin QH Radio family, ẹ̀yin QH Radio members, ẹ̀yin QH Radio everything, ẹ̀yin lẹ dúró sí wa lẹ́yìn tẹ́ni pé ká máa níṣó. Àwa sọ fún yín pé à ibi tẹ́ mọ̀ ní ká máa níṣó yìí máa le díẹ̀. Ẹ̀yin lẹ dẹ̀ sọ fún wa pé kò ní séwu, ẹni ká ṣáà máa níṣó náà ni. Tẹ́ bá ti ní ká máa níṣó bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti ní ká máa bá wọn sọ lọ, ẹ̀yin tẹ́ ẹ rán wa ń ṣẹ́ làwa máa bẹ̀rù, àní bẹ̀rù àwọn tá a máa jẹ́ṣẹ́ yẹn fún. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Quadri Hamzat olóko mi tó ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti dé.
Bẹ́ẹ̀ ni, ó tó jẹ́ mẹ́ta. Ẹ kú àárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin olólùfẹ́ pátápátá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, pé a kú ọjọ́ òní, ọjọ́ ajé. Agbọ̀rọ̀ lọ́ba òkè, ajé yóò fi lé gbogbo gbé o.
Àmín, àmín, àmín.
Ajé kò ní bá wa ṣọ̀tá aláṣẹ Èdùmàrè.
Àmín.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí ògùn ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Àtúntìdé lónìí náà nà ká tó jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ wò lórí ohun tá a tún gbé wá sórí tábìlì wa.
Ṣé lẹ́rọ̀ ni àbí tipátipá?
Ah, ní tipátipá ní báyìí o.
Ṣé kí Àdùfẹ́ Akéwì gbé yín dìde tipátipá?
Bẹ́ẹ̀.
Ká gbé yín dìde.
Bí káká àwọn aráàlú kọ́kọ́ dá sí náà pé bóyá kí n máa jáde lérò àbí kí n máa jáde tipátipá.
Ẹ anyway ṣá, ẹ má jẹ́ ká tawọ́ sí i lórí ètò. Kọ́ máa dàbí pé ah, kí ló wá dé tí Àdùfẹ́ Akéwì fi àwa tàwọ́ sáyé bọ̀bọ̀ lórí ètò tó. Ẹ̀yin yẹn má gbàgbé, akí mọ́mí wa tí wọ́n ní kí Àdùfẹ́ Akéwì báwọn kéwì fún àwọn ọmọ wọn. In fact, ibi tọ́rọ̀ tiẹ̀ wá dé dúró sí gan, a tún ti fẹ́ include kinní kan sí orí akéwì yẹn sí. Ṣé rí gbogbo àwọn tí Àdùfẹ́ Akéwì bá ti kéwì fún, àwa náà tún máa máa kí wọn lórí rédíò special. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n dà pé good idea nìyẹn. Gbogbo àwọn tó bá jẹ́ pé Àdùfẹ́ Akéwì ti kéwì fún wọn, tẹ́ bá ti gbéṣẹ́ fàdùfẹ́ Akéwì pé òkè o, bá wa kéwì ọjọ́ ìbí, bóyá fún ọmọ yín àbí fún ọkọ yín àbí fún ìyàwó yín àbí fún bàbá àbí fún màmá yín, tí Àdùfẹ́ Akéwì bá ti bá yín kéwì fún wọn, àwa náà tún wá máa bá yín kí onítọ̀hún special kíkì torí rédíò kò tún wá ní papọ̀ mọ́ tó inú iṣẹ́ tẹ́ gbé fún Àdùfẹ́ Akéwì. Nítorí náà, mọ́mì wa tí wọ́n ní kí Àdùfẹ́ Akéwì kó bá wọn kéwì fún àwọn ọmọ wọn, because màmá yẹn really surprise wa gan, torí àwọn ọmọ wọn, èyí tó jẹ́ ọmọ tí wọ́n wà ń bẹ̀, èyí tí ò ń ṣe ọmọ tí wọ́n wà ń bẹ̀, bọ̀tọ̀ ọmọ wọn náà ni wọ́n pe gbogbo wọn fún wa. Wọ́n ní ká kí Taiwo Muslimat àti Kẹ́hìndé Mariam Ọláoyè. Taiwo ni Muslimat, Kẹ́hìndé jẹ́ Mariam Ọláoyè ni bàbá tó bí wọn. February 15 ní birthday ti Taiwo àti Kẹ́hìndé. Ìdòwú Ọláoyè tó jẹ́ Ìdòwú lẹ́yìn àwọn ìbejì, òun ṣe birthday tiẹ̀ ní February 14. 14 kú ọjọ́ 2 àbí 15 náà kú ọjọ́ 3. Ṣé wàá rí ibi tí mọ́mì tí wàá ṣe bẹ̀bẹ̀ ni pé bàbá tó bí wọn ló ń jẹ́ late Nasir Ìbíkúnlé Ọláoyè. Wọ́n ní ọmọ Òkè Ọlá ni wọ́n ní Òró ní Kwara State. Mọ́mì yẹn gangan, àwọn náà jẹ́ Mrs Florence Òṣìnọ́wọ̀, ọmọ Ìjẹ̀bú Òde làwọn. Anyway, Àdùfẹ́ Akéwì ní wọ́n máa ń ju gbogbo àwọn nǹkan tó bá jẹ́ wọ́n bí oríkì Ìjẹ̀bú yẹn. Then ẹnìkan tó wà bẹ tó ń jẹ́ Káyọ̀dé Ọmọ wọn náà ni wọ́n pe Mr. Kayode. Wọ́n làwọn ti ṣe birthday tiwọn ní February 3rd, ṣùgbọ́n Mrs Florence Ọ̀ṣìnàwọ̀ wọ́n ní ká má gbàgbé pé ká bá wọn tó kí Káyọ̀dé náà pẹ̀lú wọn. Tó bá rí bẹ́ẹ̀, àti bá wọn kí Mr Káyọ̀dé náà, Mr Káyọ̀dé Ọ̀ṣìnàwọ̀, ọkọ Tòkunbọ̀ Ọ̀ṣìnàwọ̀, bàbá David àti bàbá Bọ́lá. Ẹ̀kúnrẹ́rẹ́ ṣá, Àdùfẹ́ Akéwì ló lè yanjú gbogbo yẹn. Àwọn kan wáyé kí wọn lórí rédíò ni. Náà tá à ń tún láti sọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti fẹ́ ṣe birthday, ọjọ́ ìbí, bóyá ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, bàbá tàbí màmá yín, àbí fẹ́ ṣe remembrance kan àbí nǹkan kan tó bá ti jẹ mọ́ ewì tẹ́ ṣàfẹ́ kan kì í kórè yín ó wú, ẹ pé Àdùfẹ́ Akéwì. Tí Àdùfẹ́ bá dẹ̀ ti bá yín kéwì kí wọ́n tán, àwa náà tó bá yín kí onítọ̀hún lórí rédíò special. Ṣe rí i pé àǹfààní yẹn ti pọ̀ gan tó. Àdùfẹ́ Akéwì ẹ̀ ká máa lọ sí.
Ajé, ajé o.
Ògùngùn.
Ajé olókun ògúngúnú sọ máa bọ̀ lẹ́dẹ̀ àwa kó o wá filé àwa ṣe bùgbé o, àti gbogbo àwọn olólùfẹ́ Kíwé family pátápátá o, gbogbo Kíwé family pátápátá, ajé àwọlé yín wá filé yín ṣe bùgbé, ajé àwọlé tiwa wá filé àwa ṣe bùgbé lágbára Ẹlẹ́dùmarè ọba. A ò ní ṣerú owó o.
Àmín.
Owó ni ó máa ṣerú wa lọ́jọ́ gbogbo ní ìgbà gbogbo lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín o, àmín o.
Mo wá ní ìfìyún dóríkì Badagry. Àwọn ọmọ alẹ́gùn ò kí ń ṣènìyàn, èèyàn ṣáálẹ̀gùn ó, ègún lóríkì ọmọ wọn ní Badagry, ẹ máa gbá o. Mo bẹ̀rẹ̀ lé àwọn bàbá tó bẹ́yìn lọ́wọ́.
Ọ̀yá ọ̀yá, ẹ̀ṣọ́ ń bẹ̀.
Ọmọ eégún ajílété o, ọmọ yọ àgbà ṣáwọn ni wọ́n koríki lé àwọn bàbá yìí. Mo bẹ́ẹ̀gùn gbélé o, mi ò gbọ́dọ̀ pẹ́ kọ́yìn lórúkọ kọ́yìn ni bàbá egúngún ń jẹ́ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Eégún ló ní kùtì lọ́lágbára o, bàbá yín ló ní gbó kútọ́nù o. Ọmọ adágbàjalè, ọmọ adágbàjalè sóhun ni wọ́n kẹríkìlẹ̀ àwọn bàbá yìí. Àmẹ́rẹ́ máa gbà o, ọmọ àfikòkò wọn nílétè. Eégún lápọ̀rọ̀ mẹ́ta lé o, nípẹ́ mẹ́ta ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá yìí. Ègún ló lóhun pàápàá o, pọ́pọ́ kẹ̀kẹ́ ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá yìí. Ó ní mo máa pa o, ègún lóhun ò parọ́ rí o. Ẹ̀yìn mo parọ́ o, ègún lóhun pẹja mẹ́ta, òun ẹja mẹ́ta sẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo. Èmi lẹ́mi ò parọ́ rí o. Èmi mú ní mo tààrọ̀ ní lọ́fà, mo lọ sójú ọ̀run, mo lọ rẹ mẹ́yìn òfurufú wá. Ẹ̀ẹ́dẹ́kùn.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ yòókù lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ yòókù, ẹ kàn sílé iṣẹ́ kí bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí, ìgbéyàwó ni ó, àbí kọ́mọ o, òkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Bàbá wa níta ní kéwì adùn sí ilé tí o bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, àdùfẹ́ alóyin lòun tí wọ́n sọ, àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olóríire ọmọ QH Radio International ṣàǹtà lèmi ṣe.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, àyè gbẹ̀ngbẹ̀ dìde lẹ́rọ̀. Ẹnìkan tiẹ̀ fi message kan ránṣẹ́ sí mi, wọ́n ní Ẹ ìtàjẹ́ ní iṣẹ́ fún gájú kíkì lọ, wọ́n náà fọlọ́ ń bẹ àyè gbẹ̀ngbẹ̀.
Kẹ́bà kí ni? Kí n dìde.
Ibẹ̀ tí ẹ ti dìde rẹ̀ tó ti jókòó.
Ó ti jókòó.
Nítorí wà lé ọkọ̀ jẹ́ ẹ̀ dìde ẹ jókòó. Wọ́n náà fi Ọlọ́run bẹ̀ yín. Wọ́n ní tí ẹ bá fọgbọ́lọgbọ́ gbọ́, tí ẹ bá fọgbọ́lọgbà gbà.
Ó ti
Wọ́n ní bá a ṣe sọ́nà ṣe fẹ́ kẹ́ ẹ máa ṣe o, báwọn fẹ́ kẹ́ ẹ yí padà, wọ́n náà fẹ́ kẹ́ ẹ kéwì ìṣẹ́jú 5.
Ẹ fẹ̀já béèrè ètò lónìí kì í ṣe lọ sí rìhásà, a lọ ṣe bẹ̀rẹ̀ rìhásà ewì ká tó bẹ̀rẹ̀ máa ṣẹ́ mọ̀lú tí máa lọ.
Kán yà ara kán ara fi yín lẹ́nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a wọnú ètò lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ tipẹ́ náà tá a ti gbọ́. Àtúwá mọ̀ bóyá wọ́n tún mí nílé tí wọ́n ń sọ àbí rumour ni, but ó jẹ́ rumour, ó jẹ́ òótọ́, ó yẹ kí a pariwo ẹ̀ jáde.
Torí wọn ní ojúlá kan fi ń sọ.
Ojúlala kan fi sọrí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Àwọn kan tún gbé ọ̀rọ̀ kan jáde pé gbogbo ibikíbi tí wọ́n bá ti ń bú Wùmí, wọ́n náà sọ pé kán máa sọ wọn, pé kán máa arrest wọn àbí kán máa sue wọn sí court. Wọ́n sọ pé ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Wùmí o, wọ́n ní gbogbo
Bí àwọn blackmail.
ibi tí wọ́n bá ti ń bú, tí wọ́n ń sọ̀rọ̀ sí. Ṣe pé ọ̀rọ̀ ẹ̀ làwọn náà sọ sí? Àwa ò sọ pé òun ló pa, àdè sọ pé orí ẹ̀ dàrú, àdè sọ pé kò ní ìdáfẹ́ nìkan. Justice for Mohbad làwọn ń béèrè. Wọ́n wá ní wọ́n gbé ìròyìn kan jáde pé ó lè má ti kárí, bóyá àwọn apá àbíkan ní ìròyìn yẹn sì dé. Wọ́n ní kán máa ṣọ́ gbogbo àwọn tí ó bá ń yo, tó bá ń sọ̀rọ̀ Wùmí, tí wọ́n ń bù, tó ń sọ̀rọ̀ òdì, tí wọ́n ń sọ̀tẹ̀, tí wọ́n ń ṣe blackmailing ká tó pè yẹn, ebi blackmailing tó bá parọ́ mọ́. Ṣe pé àwọn tó ń bú yẹn, àwọn believe pa àwọn ò parọ́ mọ́ bẹ́ẹ̀, tí wọ́n ní gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ burúkú sí Wùmí wípé kán máa ṣọ́ wọn, wọ́n fẹ́ máa charge gbogbo wọn sí court. Ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tó yẹ pé ó shock èèyàn, ó sì dẹ́rù bàyàn. Ẹ̀rù tó wá dábàá yẹn kò ń ṣe ẹ̀rù kékeré o. Ó gba nǹkan tí pé èèyàn máa fi dorí kodò pé ọ̀rọ̀ autopsy result, pé kí ló pa Mohbad, àmọ́ tí ì rí ojútùú kìíní náà. DNA tó jẹ́ pé ó wà more powerful than anything, àmọ́ tí ì rí ojútùú ẹ̀ náà. Ǹjẹ́ tó bá wá jẹ́ pé lóòótọ́ ni, ẹ jẹ́ ká put it into bracket, tó bá pé lóòótọ́ wá ni wọ́n ní ká máa ṣọ́ àwọn tó bá ń bú Wùmí, ká máa arrest wọn, ṣé n tọrọ kan nìyẹn ṣá? Ṣé ládùúrú justice for Mohbad, ta ló pa Mohbad? Téèyàn ò bá dẹ̀ pa, irú ikú wo ló kú? Àwọn wo ló wà involve? Àbí ṣé kó àtọ̀dọ̀ náà ní ká dẹ̀ kúkú gbẹnu kúrò mbẹ̀? DNA, bàbá Mohbad àti ẹbí Mohbad, wọ́n ti pàdánù Mohbad. Àwọn èèyàn fẹ̀sùn kan Wùmí pé olówó nàbì ni, pé ó máa ń ṣaṣẹ́wó káàkiri. Àwa ò mọ Wùmí rí, àwa ò mọ̀ bóyá Wùmí ń ṣaṣẹ́wó. Ìdí nìyí tá a fi lè sọ fún yín pé ó ń ṣe aṣẹ́wó àbí kò ṣe. Lọ́dọ̀ tiwa, wa ò lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ látàrí pé àwọn èèyàn fi ẹ̀sùn kan Wùmí pé ó máa ń ṣe aṣẹ́wó káàkiri, ìyẹn ló bà àwọn family Alọ́ba lẹ́rù, tí wọ́n ṣe rò wípé bí etí ò bá gbọ́yìn kì í mú kì í bàjẹ́. Ayé gbẹ̀ngbẹ̀ náà fi ní káwọn ṣe DNA ọmọ yẹn, bóyá bí Mohbad ṣe kú yẹn, bóyá káwọn gbà fọlọ́run pé tàwọn ti gbé, àbí kí àwọn sì rí i pé àwọn sì ní hope pẹ̀lú ọmọ Liam yẹn, because táwọn ò bá ṣe test yẹn, káwọn ọmọ nǹkan tí DNA bá sọ, wọ́n ní báwo làwọn á ṣe wà very sure pẹ̀lú ẹ̀sùn táwọn èèyàn fi ń kan Wùmí? Báwo ló ṣe máa dá àwọn lójú wípé ọmọ àwọn òun ni Liam jẹ́? Ọ̀rọ̀ náà dẹ̀ tó wá ta kókó ibi táwa lọ. Ṣé solution wá ní pé tó bá rí àwọn tó ń bú Wùmí, kán máa ṣọ́ wọn? Àsìkò tí wọ́n máa fi ṣọ́ àwọn èèyàn káàkiri orí social media yẹn, wáyé tí wọ́n ṣe lè lọ lo time yẹn láti lọ fi ṣe DNA? Wáyé tí wọ́n ṣe lo àsìkò yẹn láti fi béèrè fún justice for Mohbad? Ìyẹn ló jẹ́ nǹkan tí a gbé wá sórí ètò ní ọwọ́ ọ̀sán yìí, tó jẹ́ mọ́ nǹkan tá a gbọ́dọ̀ jọ fi òye gbé, kádẹ́jọ́ fòye digest ẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀, ọ̀rọ̀ rẹ o.
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí a máa kí gbogbo wa wípé a kú iṣẹ́ ọjọ́ tòní. Gbogbo àtàwà lẹ́nu iṣẹ́ tá a ṣiṣẹ́ lọ lágbọ̀rọ̀ lọ, àdúrà kò bá lẹ́nu iṣẹ́ náà. Àwa táwa ń lé wa náà, èyí lé òní náà wà, ọ̀nà òní gbóná mọ́ wa. Alájú, ọ̀rọ̀ tí tẹ́ gbé kalẹ̀ yìí, ọ̀rọ̀ tí ò tiẹ̀ le rárá ni, nítorí pé
Ọmọ lè lójú àwọn èèyàn.
Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà ni pé lórí ọ̀rọ̀ àyà títa sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Látìgbà tí àyà tó ti bẹ́ ọ̀rọ̀ jáde.
Àyà tìyẹn, wọ́n tiẹ̀ ti wá clear ọ̀rọ̀ ẹ̀ wípé òun gangan Mohbad ló support. Wọ́n ní Mohbad ló support. Wọ́n ní ṣùgbọ́n ti promise Wùmí pé àwọn speaker Wùmí, wọ́n ń gbé fọ́tò ọmọ tó ń bí jáde. Wọ́n sì ń gbé ọmọ àwọn ṣépè.
Bẹ́ẹ̀, wọ́n ń gbé ọmọ àyà ti ṣépè.
Ṣépè. Àyà tì ní lòun náà fi rò pé à kí lòun lè ṣe tó lè dùn àwọn people yìí, lòun náà fi yíwọ́ ti àwọn náà. Ṣùgbọ́n wá sọ sí pé òun fẹ́ jáwọ́. Bó ṣe lóun fẹ́ jáwọ́ yẹn, wọ́n ti pariwo pé Ọlọ́run mú wọn, àyàtì náà tó ti jáwọ́. Ó wá ní jíjáwọ́ tó ń jáwọ́, òun kàn jáwọ́ pé òun ò ní bú Wùmí mọ́ ni o. Justice for Mohbad struggle ìyẹn ṣì ń continue. Oníṣùgbọ́n kó máa ṣépè fún Wùmí, Kó máa ṣépè fún Liam, ó níyẹn lòun ti yọ kúrò pé ṣùgbọ́n òun máa jà fún Mohbad tí ìdájọ́ òdodo fi máa dé ni.
Torí àwọn yẹn sọ pé nígbà tí aya ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó dàbí pé afẹ́fẹ́ Wùmí ti fẹ́ fúra adìyẹ rẹ̀ ti ń tàn síta látàrí ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Ayat. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, ẹ jẹ́ wo gbogbo nǹkan tí ó ti bá tó pọ̀ pẹ̀lú Wùmí nípa ọ̀rọ̀ gbà tí Mohbad ti kú títí di àkókò yìí. Ó tó kí àwọn abiyamọ kí wọ́n bu ẹnu àtẹ́ lu Wùmí látàrí gbogbo tó ti ṣẹlẹ̀ látìgbà tí Mohbad ti kú. Mélòó mélòó la fẹ́ kà àtìgbà tí Mohbad ti kú títí di àkókò yìí? Ká bira wa léèrè wò, àwọn tá a bá já abiyamọ, ǹjẹ́ ṣé Wùmí ṣó ṣe bí abiyamọ? Ṣó tiẹ̀ wùwà bí obìnrin nínú ilé tí ọkọ rẹ̀ kú, tí ọkọ ẹ̀ ṣe kú ní ká pè ní àbò tó ti kú? Àwọn kan báyìí ló yẹ ká bira wa léèrè, torí pé ìwà Wùmí ló máa jẹ́ káwọn èèyàn súre fún àbí káwọn èèyàn ṣépè fún.
Ìwà tó bá wù.
Ìwà tó bá ń wù ló máa jẹ́ kí wọ́n súre fún tàbí kí wọ́n ṣépè fún. Etí mélòó ló máa gbọ́ nígbà tí Naira Marley bá jáde? Etí Naira Marley dẹ̀ jáde tó dẹ̀ sọ, èmi ò sọ pé frame words ni èyí tó ṣẹlẹ̀ ló sọ pé nígbà tí Mohbad wà láyé o, tó ń bá ń sanwó sí owó Mohbad fún un pé àkáǹtì ìyá Wùmí lówó ń lọ àti àbúrò ìyá Wùmí.
Ah, kò lè ever frame ẹ pé pretty proof máa wà fún ni.
Ẹ ṣeun.
Tó bá ní kó mú receipt ẹ wá, yóò agbájáde ni.
Even ní normal life, ká tiẹ̀ kọ́kọ́ yọ̀rọ̀ Mohbad kú o, tí àmàrí family mi sọ pé tí ọkùnrin olówó kan bá kú tó dẹ̀ níyàwó tó lọ́mọ inú ilé, àwọn family á dìde pé àwọn fẹ́ dúró ti ogún àbúrò àwọn tó kú tó lọ. Wọ́n tẹ̀lé kọ́kọ́ sọ pé ó tiẹ̀ ní ọmọ àbò ní ìyàwó. Látàrí ìwà ìyàwó yẹn náà fi máa wò pé ẹ jẹ́ ká ṣàánú ìyàwó ẹ̀, báyìí ká sà báyìí ká wòdì bọ́ká wo irú ọ̀rọ̀ Wùmí ipe ńgbà tí Mohbad wà láàyè gan, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ tó jẹ́ owó Mohbad, gbogbo ṣó tí Mohbad ń lọ, gbogbo tó ń san fún Mohbad, àkáǹtì ìyàwó mi ló ń lọ.
Ah, kíní yẹn burú jáì.
Mohbad, ká wá gbọ́ gbogbo bí Mohbad ṣe rìnrìn ẹ̀ bó ṣe kú. Mo ti sọdún program rí pé Mohbad ò kú sínú accident o. Àdàgbọ́ pé ilé ìwòsàn ló wà tó ti sick fún 6 months tó fi kú. Ó lọ sí ṣò ní Kòròdú ló dé.
Tó play, tó fò, tó lọ káàkiri.
Ilé yẹn náà ló dé wà tí ọlọ́jọ́ fi dé. Ká wá wo gbogbo ọ̀rọ̀ tó ti so mọ́ngbà tí Mohbad kú sínú ilé, àbí nǹkan tí bàbá Mohbad sọ ní ká tó sọ ní ká tún gbé yẹ̀wò ní pé nígbà tó ń délé ibẹ̀, abẹ́ staircase náà gbókùú Mohbad sí. Wùmí dẹ̀ wà nulẹ̀, ẹni tí wọ́n pè lọ́kọ ó wà nulẹ̀. Kí bàbá Mohbad tó débẹ̀, àwọn ogunlọ́gọ̀ èrò ti débẹ̀. Ǹjẹ́ ta ló yẹ kó kọ́kọ́ pè ìpè ọmọ ṣaláìsí? Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti ṣokùnfà pé Wùmí wà ń bẹ̀, eléyìí ṣe gbá tó ń ṣe. Mo yẹ sọ pé tí Wùmí bá wùwà gidi, kò sẹ́ni tó máa bẹnu àtẹ́lù Wùmí.
Gbogbo yẹn gan máa tò sẹ́yìn ẹ̀ ni.
Ẹ jábìrì lérò, ẹni tó jẹ́ president orílẹ̀-èdè gan, oṣù mélòó ló ti lò ń bẹ̀?
Ìyẹn Tinubu.
Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ń gbé Tinubu ṣépè.
Up till now, Tinubu sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo látàrí pé oṣù mélòó gan ló ti lò, kò tí ì lọ́dún kan. A sọ̀rọ̀ àwọn ìjọba past leaders tá ti bà orílẹ̀-èdè jẹ́, ẹni tó wà ń bẹ̀ ni wọ́n ń bú. Èébú mélòó ni wọ́n ti bú mi táwọn tí wọ́n ń gbé jáde pé ẹni tó wọ́n ti bú mi, wọ́n máa mú. Ètè fi máa wá wọn tó bá ń bú mi lórí social media, kí ló dé tí ẹ lè parí pọ̀ àwọn ajínigbé, àwọn agbénipa, kẹ́ ẹ kó sójà lọ sí?
Káriwo yẹn kó ní wéètì dáadáa.
Kẹ́ ẹ ronú yẹn. Èmi rò bẹ́ẹ̀ pé ìtẹ́ ẹsẹ̀ tó fẹ́ gbé pé àwọn tó bá ti ń bú mi lórí social media kan máa kó wọn, kó bá dá kan máa kó wọn, a fi jẹ́ kí àṣírí tètè tú ni.
Ah, ṣé bóyá tó lè tún níṣẹ́ tó máa ṣe pẹ̀lú àṣírí títú?
Nígbà tí wọ́n ti ń kó àwọn social media influencer pé wọ́n sọ̀rọ̀ Wùmí, wọ́n bú Wùmí, tẹ́ ẹ̀ kó wọn, àwọn social media influencer ò lè tàn. Ibẹ̀ láriwo á ti máa pọ̀ sí i. Ohun tí àwọn òwò á sì ti lè fi jó, gbogbo àwọn máa tú jáde. Gbogbo èbú táwọn èèyàn ń bú Wùmí wọn, èmi ò rí gbọ́n tí bú Wùmí o, olóòtú wọn ti.
Wọ́n mà ní wọ́n mà ti bú gan mà ní débi pé wọ́n wá lára rẹ̀ pé wọ́n lè gbà sára wọn.
Ẹni tó jẹ́ wípé owó Mohbad, àkáǹtì ìyá Wùmí ló wà, ìyá sì ń jẹ bàbá ọmọ ọlọ́mọ.
Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n làwọn ò gbowó kankan?
Wùmí mà náà gbó kankan, ó ní gbogbo owó yẹn báyìí lọ́wọ́ Naira Marley ló wà.
Ẹ tó bá láwọn gbowó kankan, ẹ kò sí nǹkan tó lé ń bẹ nígbà tí ṣe pẹ̀lú tá a wà kì í ṣe olùtí tí ò lọ́ba tí ò ní jóyè. Ṣé bí tá bá dẹ̀ lọ sí bank, ebi statement of account máa show.
Gbogbo nǹkan lè dọ́gbẹ́, ǹjẹ́ ìpín yòókè rí ọgbọ́n statement yẹn dá? Ó máa gbé òótọ́ jáde.
Gbogbo ẹ máa show. Tó bá wọn á bẹ̀rẹ̀ látòrí Naira Marley, tó yẹ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni irọ́ ni, gbogbo statement of account máa show. Even account ìyàwó mi gan tá ń sanwó sí gan, iye ọjọ́ tó máa ń yọ owó gan, gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ náà máa record, máa gbé jáde. There was a video tó jáde tí mo rí tí wọ́n pe Wùmí pé, à kí ló dé tí o ṣe tó láti lọ ṣe DNA test, orí tí bàbá bàbá fẹ́ lọ ṣe DNA test, kẹ́kọ̀ọ́ sọ ti lọ yà wọn. Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ ń bẹ̀, ó sọ pé ẹbí ẹ̀kọ́ ẹbí ìyá Mohbad ni ẹbí ìyá Mohbad tó ti gbé rẹ̀ lé Wùmí lọ́wọ́.
Tó ti gbéra ìlú mi lọ́wọ́.
Látàrí àtẹnujẹun tí wọ́n jẹ. Torí kì í ṣe irú Wùmí ló máa jáde ló máa sọ pé bàbá tó sọ wípé òun hate òun ní court. Tí bàbá Mohbad bá sọ pé òun hate ẹ̀ ní court, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Torí èmi gan tẹ́mi gan sọ̀rọ̀ bí gan, èmi gan hate Wùmí, kì í ṣe bàbá Mohbad nìkan.
Ẹ má jọ gbọ́, ẹ má jọ.
Ẹ ó tọ́ ni, èmi gan hate Wùmí torí èmi ò gbàdúrà kí kọ́tà mi gan, ọ̀tá mi tó ń rokú sí mi, kó fi Wùmí ṣèyàwó. Nítorí pé kí la fẹ́ fàyọ tí nǹkan kan bá ń ṣe ọkọ nu ilé, àbí káàtì wọ́n sọ pé àìsàn kan tí ọkọ bá ti ń gbé ẹsẹ̀ tí ó gbé tẹ́lẹ̀, ìyàwó ló máa ń kọ́kọ́ mọ̀.
Èèyàn lè lọ bí iṣẹ́ ńgbà míì kéèyàn gbé ìkanra wọlé.
Ìkara wọlé, ìyàwó ló máa kọ́kọ́ mọ̀.
Á dẹ̀ bomi tútù sí fún yẹn lára.
Bẹ́ẹ̀ ni, ká tó sọ wípé ìwọ tó yẹ pé òwò ló tẹ́lẹ̀ Mohbad kiri gbogbo ṣó tó bá lọ, ó dẹ̀ mọ́ bó ṣe ń bully ọmọ ẹ̀ yìí. Ó dẹ̀ pé true Mohbad channel Mohbad lówó ti ń wọlé tẹ́ fi ń jẹ, tẹ́ mú, tẹ́ fi ń gbélé ayé. Meanwhile, ìyá ìyàwó ọlọ́pàá ni. Èmi sọ pé bí ìjọba Nàìjíríà ṣe ń bá lọ nígbà tí Nàìjíríà bá máa da tó máa kó àwọn kàńdánù rẹ̀ sì dànù nínú àwọn ọlọ́pàá, ìyàwó mi ò jẹ́ kan lára wọn.
Níyà Wùmí. Wọ́n tiẹ̀ wà náà ti fi ṣe ọlọ́pàá lẹ̀, ọ̀nà ti fi ṣe ọlọ́pàá lẹ̀.
Wọ́n á ń borúkọ ìjọba jẹ́.
Ìdí táwọn fi ń sọ nìyẹn pé abẹ́ ṣe pẹ́ tó nu ṣe ọlọ́pàá ẹ̀ dédé ló ipò yín kẹ́ fi kọ́fà ọmọ yìí.
Wọ́n ṣeun. Kí wọ́n fẹ́ fàyọ ni pé ṣé ìyá Wùmí ò mọ̀ wípé wọ́n ń bully ọmọ yìí? Torí àwọn agátá àjẹ́ family gan, àwa gan rí lórí social media, ká tó sọ pé ẹ tó jẹ́ ìyá ìyàwó, wọn ò mọ̀ pé wọ́n ń bully ọmọ yìí, wọ́n ń àtakọ̀ ọmọ yìí. Àbí ìyá ìyàwó mọ̀ pé inú ilé ni Mohbad kú sí? Àbí gbogbo bó ṣe kú sí ilé tí wọ́n ẹ̀ bá mọ̀, ìyá ìyàwó mọ̀ sí i. Sọ àmọ́ àwọn kan tó ti ṣokùnfà ọ̀rọ̀ Wùmí kò ṣe Wùmí, tó jẹ́ pé wọ́n lẹ́nu tó bá wùwà àdúrà, wọ́n máa fàdúrà ránṣẹ́ sí i. Ẹ tó dẹ̀ wù èpè náà, wọ́n máa fi èpè ránṣẹ́ sí i. Àìmọye àwọn tó yẹ pé wọ́n ti kú wọn tó lọ, tó yẹ pé àwọn tó ń fàdúrà ránṣẹ́ sọ pé kọ́lọ́ ń tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Bẹ́ẹ̀ lẹ́lòmíràn ti kú tán sọ pé àkútúkọ̀ lọ́nà ọ̀run. Èyí tó kálukú bá ṣe ni ó gbà. Ohun tí ṣe ló ti ń gbà.
Òní ó gbà.
Kì í ṣàṣe wípé wọ́n record ọ̀rọ̀ Mohbad tó sọ pẹ̀lú Wùmí ipe kí ló tó fẹ́ fọ́sà aṣọ funfun sóun lọ́rùn, kí ni tó máa aṣọ funfun? Ebe àìmọye conversation wọn. Tó bá nífẹ̀ẹ́ ọkọ ń tòótọ́, Mohbad kò bá ní sọ fún bàbá ẹ pé báyìí kásá báyìí káwọ́dé pé tó bá ti dáná indomie fún òun, fún oògùn oorun sóúnjẹ fún òun, látàrí pé o fẹ́ lọ ṣe ìṣekúṣe pẹ̀lú ọkùnrin míì, obìnrin inú ilé. Lójú ayé Mohbad gan, o ti ń yan Mohbad jẹ, kátà sọ pé lẹ́yìn ayé Mohbad.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o.
So gbogbo wa tí Wùmí wù lójú ayé Mohbad àti lẹ́yìn ayé Mohbad àti lẹ́yìn Mohbad, kò wùwà ìyàwó, kò wùwà obìnrin abiyamọ, kò wùwà ìyàwó, kò wùwà obìnrin abiyamọ.
Wọ́n wá ló sunkún gan, wọ́n ní Wùmí sunkún gan sí ni o.
Olóòtú, kò sóbìnrin tí ò lè sunkún.
Wọ́n ló sunkún gan pé
Kò sí ẹni tí ò lè disguise. Ó lè gan tí wọ́n mú ambrọ̀bà tí wọ́n mú tán mo dé sẹ́ẹ̀ ló ń sunkún náà.
Ìbòlẹ̀ àtúnyà sí.
Kò sẹ́ni tí ò lè disguise pé kò ń sun ẹkún ipe bẹ́ẹ̀ wọ́n máa píṣọ máa pardon ọmọ tó rẹ̀ ń gbé dání tó sọ pé right o kò dẹ̀ sẹ́ni kankan, kó má sọ pé kò sẹ́ni kankan o. Tíjọba wa bá wúlò rí pẹ̀lú òfin wa, ìjọba lè tó bá tẹ̀sán bọ̀rọ̀ yìí, wọ́n á ṣe DNA test ọmọ o.
Kódà wọ́n ní within a week láti gbà yẹn bí wọ́n ti ṣe.
Kò lè sọ wípé kò sẹ́ni kankan tó lè gbọmọ lọ́wọ́, ìjọba lè gbọmọ lọ́wọ́ ẹ o.
Àwọn kan náà ló ń sọ fún òun náà tí wọ́n ń kì láyà pé Kò ní sí ṣòro.
Bẹ́ẹ̀ ni. Ṣé bó ń sanwó fún àwọn agbófinró, ebó ń sanwó fún lọ́ọ̀yà, ó dẹ̀ láwọn tó ń sanwó fún. Ṣùgbọ́n bá a ṣe máa ń sọ pé ìtọ́lọ́hún ò bá bò kò lè bò.
Ọlọ́run nìkan lọ́ba tí bàṣírí ẹ̀
Ọlọ́ọ̀bà nìkan ló ń bọ́ àṣírí o. So nígbà tí ọ̀rọ̀ àyàtì gan ti jáde lásán, ó ti fọ́n ènìyàn more confidence láti mọ tó ń ṣe tó ṣẹlẹ̀ nínú ilé Wùmí.
Kíní yẹn ṣe kí Wùmí Kíní yẹn ṣe kí Wùmí gan.
Torí ọ̀rọ̀ tí àyàtì yẹn sọ lásán kò lè dọ̀lá káàtì lóhùn sọ bẹ́ẹ̀ mọ́.
Tó gbogbo ẹ̀ ló ti ní voice yẹn lọ́wọ́.
Torí tó bá fẹ́ tó bá kọ̀, máa invite gbogbo wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á tún dá padà. Ǹjẹ́ ẹ mọ̀ pé níbi ọ̀rọ̀ Wùmí ṣe dé, Wùmí bẹ̀rù àyà àtijọ́ lọ́n lọ.
Ó yẹ bẹ́ẹ̀ ni ṣe pé Ṣe pé ààrẹ Ọlọ́run, ṣùgbọ́n a nígbàgbọ́ pé Ọlọ́run wà tá à ń sìn.
Ọ bẹ̀rù àyà àtijọ́ lọ́n lọ.
Ẹni tí wọ́n ti fi nǹkan àṣírí ẹ̀ lé lọ́wọ́ lọ́lọ́run èèyàn o.
Ah, ó bi àyà àti pé kó jọ ẹ̀ṣẹ̀ wo gan lòún ṣẹ̀ tí ò fi lè máa support òun. Ah, ìyẹn ní èèyàn ló kú, kò ń ṣe ẹran ẹ tó dẹ̀ kú yìí, ó ń pawó wálé wá fún yín ni.
Ẹni tó bá support Wùmí, èèyàn náà àwọn tó support Wùmí, èèyàn làwọn náà, èèyàn làwọn náà. Ṣùgbọ́n irú wà tí Wùmí ní lọ́wọ́ làwọn náà ní lọ́wọ́, irú gbèsè ayé tó ń gbé làwọn náà ń gbé. Làwọn olóyìnbó ṣe máa ń sọ pé birds of the same feather.
Mo rí obìnrin kan tí wọ́n mú jọ kan, wọ́n wá ń pariwo lé lórí pé ó ń yàlè ládùúgbò wọn ká ibi tí gbogbo yẹn ti ń bu pé àìwọ́ tẹ pé bíríkìlà lọ́kọ ẹ, ó máa struggle lọ látàárọ̀ tó wá ń yàlè pẹ̀lú nǹkan tí ọkọ ẹ dẹ̀ ń ṣe fún ẹ yìí. Báwọn obìnrin méjì kan ṣe jáde nìyẹn: ẹ má bu mọ́ náà ó, ẹ ṣe má máa bu ẹ wá ìtẹ́ má máa bu, kò yẹ kẹ́ ẹ bú náà ó. Woman kan wá ní, ṣé ẹni tí ọkọ ẹ̀ ṣe bíríkìlà ti struggle fún lówó oúnjẹ àti owó school àwọn ọmọ tí wọ́n dẹ̀ ń bú kí n tó ṣe ò dáa lẹ́yìn wáyé pé kò yẹ kán máa bú? Àwọn bàbá kan wá sọ̀rọ̀.
Wọ́n lè sọ pé lóògùn ọlọ́kọ̀ ẹ̀ ń fún lóúnjẹ nílé tẹ̀ ń bù.
Àwọn bàbá kan tó wá jókòó, wọ́n wá sọ̀rọ̀, wọn ní ṣe é ráwọn tí ó ní ẹ má bú mọ́ yẹn, nǹkan kan náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ní ẹ má wulẹ̀ wá jìnnà, àwọn tó ní kẹ́ ẹ má wulẹ̀ bú mọ́ yẹn, nǹkan kan náà ni wọ́n.
nǹkan Sódì pọ̀rọ̀ tí mò ń bá bọ̀ láti ẹ̀kan lótú ọ̀rọ̀ Wùmí, ebe àwọn kọ́là nínú àwọn kọ́là wa náà ṣe bá máa ń sọ nípa ọ̀rọ̀ Wùmí pé àwọn ò gbàdúrà pé kí irú káwọn fi irú Wùmí ṣe àyà. Ó tọ́ ni. Ìpè kan wọlé níjọ́ kan tẹ́ pé bóyá tó kọjá tẹ́ pé ẹ̀gbọ́n bàbá Mohbad, ó ní kwẹ́sẹ̀ kan tẹ́ bí mọ̀mọ́ yẹn pé níjọ́ tó gbọ́ pé Mohbad kú, báwo ló ṣe rí lára wọn? Gbogbo alágbọ́rọ̀ tí mọ̀mọ́ yẹn sọ látàrí bí abiyamọ ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní pé wọ́n táwọn yẹn ń sọ fáwọn yẹn pé à báyìí báyìí làwọn gbọ̀nú rédíò wọ́n làwọn nírọ̀ ni, kò lè rí bẹ́ẹ̀, torí ìyá yẹn mọ̀ báwọn ṣe jẹ̀yà lórí àwọn ọmọ ìtàn fi dàgbà, wípé ìgbà táwọn wá gbọ́, àwọn ọmọ bára wọn ṣe rí. Ṣé bí ẹ náà sọ yìí, ebi inú ilé ìyàwó ẹbí ìyàwó wà ń bẹ̀ nígbà tó dákẹ́. Tani ò bá faraya lórí social media tí ò bá ṣe Wùmí? Tani ẹ ká lu ẹ lọ sókè jù lórí social media títí lórí tí ì bá ṣe Wùmí pé kó tó pa ọkọ mi, kóun tó sinmi,
Tí ẹ ló yẹ kó jẹ́ pé kóun tó sinmi, ẹ gbọ́dọ̀ bóun wà jáde.
Tani ẹ kó mọ parọ́ lórí social media káànù àwọn abiyamọ wa ṣe kí àwọn abiyamọ wa dìde tì pé ah ah, ọmọ kékeré lọmọ yìí, àwọn support ẹ, ikú tó pa ọkọ ẹ.
Òun àti bàbá Mohbad àti ìyá Mohbad, ó yẹ kán máa tẹ̀lé ra wọn báyìí.
Ǹjẹ́ só jáde rí pé ikú tó pa ọkọ òun fẹ́ mọ̀?
Even wọ́n blame ẹ̀ gan pé up till now, wọ́n ní Wùmí ò tí ì sọ kí ni ìdí gan tó fi gba lọ́ọ̀yà.
Tó fi gba lọ́ọ̀yà.
Kí ló fẹ́ fi ṣe?
Ó gba lọ́ọ̀yà láti protect ogun Mohbad ni àtọwọ́ Mohbad. Kí ni Wùmí ṣe láti gbà tí Mohbad ti kú? Ìgbà wo ló jáde? Òwò awítọ́ lórí social media, wọ́n sọ pé nígbà tí Mohbad kú, ìwọ sọ fún bàbá Mohbad pé kán lọ róòkù. Àà àà, àtàtẹ̀ ti ju aṣọ funfun àtàdó sínú pósí.
Àdó tẹ̀tẹ̀ ń pè yẹn ń já mi láyà. Bẹ́ẹ̀ ṣe ń pe àdó yẹn, ó sì ń rókè bẹ́ẹ̀ ṣe ń pàdé.
Aṣọ funfun tẹ́lẹ̀ kí ló faṣọ ṣe?
Láì
Wọ́n sọ pé ìwọ́n faṣọ aṣọ yẹn pé fún protection.
Ṣé ọjọ́ tí òun fẹ́ lọ Ọjọ́ tí òun fẹ́ lọ sílé ẹjọ́ corona yẹn, mo ti bẹ́ẹ̀ tẹ̀ pé Wùmí ò lè ju aṣọ funfun, Wùmí máa lóun ò ju aṣọ funfun sínú ẹ̀mí lónà bá ní ló bá ní lóòótọ́ ni.
Àtọmọ tiẹ̀. Aṣọ funfun fún protection. So nígbà tó ní kí Mohbad lọ rókò ọmọ, ó ti protect ara ẹ̀ náà nìyẹn.
Níbo ló ti rí? Ẹ imagine
Ó ti ní confidence pé
bí wọ́n ti ṣe nǹkan tí wọ́n fi máa dá padà.
rókù. Ó ti sọ̀rọ̀ náà nìyẹn pé aṣọ funfun yẹn fún protection ìwọ àti Liam.
Kí lẹ ṣe fókù tẹ̀ fi protect ara ẹ̀?
Kí lẹ ṣe fún tó ń míwà òrẹ́ tí fún bàbá gbọ́ àìpé kan lọ róòkù.
Ó mì pé onítọ̀hún ti defend rẹ̀ sílẹ̀ kan tó ṣe akọ̀wé tó bá ti ṣe yẹn, bàbá ti máa mọ̀ pé.
Ìwọ protect ara ẹ̀ nìyẹn. Sílẹ̀. Ó dẹ̀ lè jáde pé ẹ ṣé bí wọ́n sọ fún kẹ́kẹ́ lọ róòkù bọ́ ìwọ fẹ́ mọ nǹkan tó pa ikú ọkọ tí ìwọ lè jáde fún justice for Mohbad, òun lè jáde fún justice ọkọ tiẹ̀. Ṣé bí ìwọ òun náà ló ń jó lórí TikTok níjọ́ kan tínú ẹ̀ ń dùn? Kì í ṣe pé ọkọ ẹ̀ tó kú pé ẹ ti spend 30 years, 40 years matrimonial, kò sí no. Ọmọ ọdún mélòó lẹ́yìn méjèèjì? Wọ́n gan Wùmí, ọmọ ọdún mélòó ni ẹ? Wọ́n á pa ọmọ nípa àyà, ó dẹ̀ wà nù lé dẹ̀sẹ̀ mi inú ilé ẹ̀ náà ni wọ́n ti gbé sínú pósí, wọ́n ti ṣe ọrùn ẹ̀wọ̀n nínú pósí. Ẹ̀tẹ̀jọ́ sùn, tẹ̀jọ́ yín tẹ tó lẹ́jọ́ bímọ pọ̀, tí ẹ bá tẹ̀jọ́ bímọ pọ̀ gan, ẹ ti jọ lájọṣepọ̀, ẹjọ́ bóyá òun ló nífẹ̀ẹ́, bóyá ìwọ ló nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn.
Tó ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ̀yin aráalé àti wá sọ́dọ̀ yìí àti ṣojú òpó lẹ́ o.
Ìsìn kan sọ pé kí wọ́n ṣe pé fún mi pé kí wọ́n ṣe pé fún ẹ tó sọ̀rọ̀ burúkú sí wọn mu ìsìn gan ni àwọn àṣẹ máa ṣe pé fún mi.
Àní mo rí ẹnìkan tó jẹ́ pé bí ìgbà tó kí wọ́n fi kíní yẹn rán létí ni.
Àbí tí bá ṣe torí òfin tẹ filẹ̀ ní sùn, èmi gan àtòrí mi ló ti yẹ kó bẹ̀rẹ̀.
Máa nǹkan mo ní àwọn èèyàn fọ́ ni o. Ó ní wọ́n ní ká má ṣépè fún Wùmí mọ́, wọ́n ní tó bá ti ń ṣépè àwọn á máa mú ká dá fún Wùmí.
Wọ́n á máa mú wọn.
Mo ní ẹ má sọ.
Ẹ ní àwọn ìgbìlódé àyè tí ṣe pé ó tọ́ ni.
Ó lóun tiẹ̀ wá ṣépè rí, ó ní tó sọ pé lòun á fi wá máa ṣépè.
Mo sọ wípé lóòtú Israel wọ́n ṣe fi èpè bọ́mbà lórí social media báyìí.
Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a kàn yà òun ló pọ̀. Ibi tá à ń lọ kò jìnnà, ibi tá à ń yà òun ló pọ̀, because àwọn èèyàn wọ́n ti.
Tí Wùmí bá wùwà bí amọ̀, kò sí tó máa ṣépè fún un.
Ẹ káàsán.
Ibà bí amọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wa náà.
Hello mọ́mí wa, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán o. Ẹ káàsán, mo kí gbogbo ilé o, ẹ kú iṣẹ́ o, àdùfẹ́ àti everybody, mo kí wọn o.
Ẹ ṣeun mọ́. Yes ma.
Àtàwọn gbogbo àwọn family wa náà mo ń kí lápapọ̀.
Yes ma.
Ẹ jọ sẹ́, ẹ má bínú, ta ló sọ wípé kọ́ má bu Wùnmí mọ́? Ta ló sọ bẹ́ẹ̀? Ìwé tó bá wọn máa sún ẹ̀.
Fídíò kan la kàn rí tó tún rìn jáde tí wọ́n ní wọ́n tún níbi ẹ bá ti ń bú Wùmí pé kán tó máa ṣọ́ gbogbo wọn.
Ẹ yẹ kí n sọ kankan fún yín, wọ́n á sú èèyàn púpọ̀, á sún wọn. Torí àwọn tó ń bu ó pọ̀ gan lágbàáyé. Ṣé àwa táwa ní diaspora yìí náà wá wá sùn wá bíbà, wọ́n á try. Ṣé nǹkan tí mi sọ ètí yìí, gbogbo àgbáyé náà ti ń bu, kì í ṣe Nàìjíríà nìkan, ní gbogbo àgbáyé. Ṣé wá ní gbogbo nǹkan tó ṣe wọn? Olórí ìlú wa bíbà yìí ní tó wà bí sìn, èébú náà fi ń gba lọ́gọ́ fi ń bọ̀ torí gbogbo nǹkan wọn ń bí, ojoojúmọ́ ni wọ́n ń bu. So gbogbo àwọn yìí ni lérò pé ọ̀rọ̀ wà nù ẹ̀ because correct kò fa super, because nǹkan tó wà important láti ṣe ó wà nílẹ̀. Bíi pé káwọn tó ń sọ pé kọ́ máa bù Wùmí mọ́, ó yẹ kó sọ fún pé Wùmí òkè ó ti tó gẹ́, lọ ṣe DNA fọmọ yìí. Tó bá dẹ̀ yẹ pé kì í ṣe ọmọ yìí ò ṣe ta lọ́ba, jẹ́ ká lọ́ba mọ̀ pé kò ṣe tiẹ̀. So kò sẹ́ni tí wọ́n wí bẹ̀ kan kú bẹ̀. Ìwọ dẹ̀ ni àti ẹ̀fẹ́ mọ̀ ẹ́ pé àfẹ́ tó sọ ẹni tó ní ọmọ. Ókè, ọmọ yẹn tí bá mi fà, tí bá mi fà, ẹ̀yin kọ́ lè lọ́mọ.
Ó tán.
Ẹ̀yin kọ́ ló ní. Ókè, ìwọ ta ló lọ́mọ? Ẹ̀yin ẹ má wọrí, èmi àwa ẹni tó lọ́mọ kan.
Kò kàn yín, kò kàn yín.
Ó ti tán. People are ABC, kò sẹ́ni tó fẹ́ mẹ́ni, kò sẹ́ni tó kí ẹni tó ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Nǹkan táwọn kí ẹ̀ ni pé àwọn ò fẹ́ gbọ́mọ àlè ní ìran tàwọn. Àwọn ò fẹ́ jìyà ọ̀nà méjì. Àwọn ò fẹ́ pàdánù Mohbad, káwọn tún wá gba ọmọ tí ò ń ṣe ọmọ tiwọn sí kinní kan máa tọ́jú ẹ̀. Kó wá di lọ́la lọ́tún làkẹ́ni tó lọ́mọ wá nípò òun ní DNA lọ́wọ́, òun lòun lọ́mọ, òun fẹ́ gbọmọ. So ta ló lùsì? So nǹkan tí ọ̀n fẹ́ nìyẹn.
So tó bá dẹ̀ mọ̀ pé kínní kò ní ìdí kó lọ gbọ́mọ ṣe, tó bá ní ok, ọmọ yìí o kì í ṣe ta lọ́ba, mo mẹni tó lọ́mọ, ẹ̀yin ẹ má wọrí, èmi mo bímọ mi, máa gbé lọ síbi tí mo ti rí.
Ṣùgbọ́n yìí kọ́ lẹ ní.
Ẹ̀yin kọ́ lẹ ní àtọ́pẹ́ ní tó lọ́mọ kó jáde kó wá ṣe number one ẹ excuse ẹ̀yin gbogbo aráàlú yẹn, èmi ni mo lọ mọ, kò ní ìdí ẹ̀. Òun ni kó sọ pé ọmọ yìí o kì í ṣe tiyín, ẹ jẹ́ kí n gbé lọ síbi tí gbogbo nǹkan tí mo sọ pé ẹ Mohbad ó will fún ṣe ẹrù yìí lélẹ̀ ẹ yọ.
Kódà.
Ẹ jẹ́ ta ló pa tàmẹ̀jù tó bá jẹ́ ẹ̀ náà fẹ́ máa bọ̀, but kò lè escape anything toró yìí dúró lè kì láyà díẹ̀ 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 ní gbogbo àwọn tó wà lẹ́yìn wọn kò bá wọn fi ṣe, kò bá wọn fi ṣeré, kò bá wọn fi ṣeré.
Wọ́n tiẹ̀ náà ń kì láyà, wọ́n láwọn kan náà ló ń kì láyà.
Àwọn kan náà kì í láyà. Irú lẹ́yìn tó wà ní Dublin yẹn náà, ó ń kì í láyà yẹn, jókòó, ó ń ṣe bí ẹni pé gidi lòun. Ẹ tó bá ní kó sọ̀rọ̀ ní kó sọ̀rọ̀, tó bá ní kó má sọ̀rọ̀. Irú gẹ̀yìn ó dà pé ìyẹn wọ́n ní jọ́ ẹ̀ wọ́n ló fún ní, wọ́n ní owó tó fún gẹ̀yìn gbà, wọ́n ní almost 4 million ló fún tó gbà lọ́wọ́ ẹ̀. So nǹkan tí mi sọ yìí ti yé yín. Àwọn kan ti gbowó tó bá yá sí gbogbo nǹkan yìí ló yẹ kí àwọn ìjọ, àwọn lọ́ọ̀yà kan block gbogbo account Mohbad, ibi tí owó wọ̀ sí láti bí àwọn record tó ṣe, nǹkan kan tó ṣe, yẹ kán block ẹ̀, kówó yẹn kàn máa wà á bẹ̀, kán má lè gba owó yẹn jáde títí títí tí settlement máa fi wà lórí ẹ̀, tó máa mọ ibi táwọn ń lọ. Tó bá já lọ́ba ló ní ọmọ, ok, fine. Tó bá dẹ̀ mọ̀ pé kì í ṣe alọ́ba ló lọ́mọ, kó gbé ọmọ lọ fẹ́ni tó ní ọmọ. Kò sí àkọ́kọ́ tó ń fọ̀ọ̀sẹ̀, kò dẹ̀ sí àkọ́kọ́ tó fẹ́ lù, kò dẹ̀ sí àkọ́kọ́ tó máa ṣe, torí pé kí ni, kò sí nǹkan tó jó òrìrí káwòkáyé ló wà. Nǹkan tó ṣe ẹlòmíì ti ṣe, ẹlòmíì tún máa ṣe, wọ́n máa ṣe. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So tó bá dàbí ẹni pé kíní tiẹ̀ ò kì í ṣe tuntun, èèyàn kan ṣáà ló bímọ mẹ́rin, ló bí gbé ọmọ mẹ́rin, kò jẹ́ tiẹ̀, tó ti gbé ọmọ, ó ti gbé ọmọ sá lọ ń sìn, wọn ò mọ ibi tó gbọ́mọ lọ. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Tó nǹkan tí mo fẹ́ kí àwọn èèyàn yẹn tí wọ́n máa ń sọ wípé tó ń fi kíní pé ẹ tó bá bú Wùmí, who is Wùmí? Who cares about Wùmí? Ta ni Wùmí? Tí wọ́n sọ pé tó bá bú tó wà pẹ̀lú yẹn. Nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ náà ni kò lọ ṣe. Nǹkan méjì náà ń béèrè lọ́wọ́ ẹ̀ tí kò tẹ̀ tí ì dá wọn lóhùn ìkankan nínú ẹ̀. Tí nǹkan méjèèjì tó dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ kì í ṣe nǹkan tí kò lè ṣe. So tó bá gbé lọ sí kóòtù gangan nísìnyìí, ní kóòtù, irú sísítà tó ní ẹ kóòtù náà ti máa mú order wá, wọ́n fún ní kóòtù láti order. Tó bá fẹ́ kàn ṣe DNA lójú ẹ̀ gangan gangan, ní kóòtù náà máa ti ṣe, ní ojú everybody náà máa ti ṣe. Eléyìí ò ṣe go come, kì í ṣe nǹkan tẹ́ pé ẹ wọ́n máa ṣe ó dọdún kan kó tó jáde. Irọ́ ni. Ìkan tí wọ́n máa ṣe é sì tó dà pé kẹfẹ́ ṣe test COVID-19 ni, ó ti tán.
Ojú ẹsẹ̀ ni.
Ẹsẹ̀kẹsẹ̀ ló máa jáde. Yes, technique ẹ̀ wà tó máa fi jáde. So gbogbo àwọn nǹkan òyìnbó ti tayé dẹ̀rọ̀ ju gbogbo nǹkan tí wọ́n ń fà káàkiri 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 yìí lọ. Àwọn tí wọ́n dẹ̀ ń sọ, wọ́n ti hàn gbọ́, torí máa ń wò pé àwọn kan ní ẹ wọn ṣe lè wọn ṣe báyìí. Ẹni tó ní ọ̀rọ̀ ó sọ, ó ń sọ fún kò wọ́n sọ fún wọn ò ṣe wọn pé lórí platform ọ̀dọ̀ wa náà ti sọ yìí pé ẹ kíní la wà yìí, ẹ part one la wà, ó yìí kú part two, part three, táwọn náà tún fi kún bẹ́ẹ̀ bóyá kíní yìí máa dé part six sẹ̀ bá ṣe ń wò yìí, torí pé kò ṣe eléyìí, ò ṣe kò ṣe ṣeré ṣeré. Sọ ọwọ́ téèyàn fi mu tẹ́lẹ̀ kì í ṣe, ó kàn ń gùn lọ, ó ń gùn lọ, ó ń gùn lọ.
Ó ṣà ń gùn lọ náà ní.
So àti ìmọ̀bi tó máa gùn dé, Ọlọ́run ló mọbi tó máa dé, kò séèyàn kankan tó mọ̀. Ó nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Nǹkan tẹ́mi máa dá sí kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lòmíì kí wọ́n ṣe ẹkú ètò.
Ẹ ṣeun mọ́ mi wá. Hello sir. Hello.
Yes, hello Alhaji.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ wo, àwa nìyẹn o, mo kí yín o.
Bá a ṣe ń gbọ́ díẹ̀ díẹ̀.
Ayé
Mo kí yín sà.
Mo kí yín o.
Ẹ sà.
Adúfẹ́, mo kí yín o. Àpètọ̀ àkùsìnmi àdẹ̀kù tàtúnṣe ti padà. Alhaji, ẹ̀ tètè wáyé mo ti ń message yín pé ọ̀lẹ́ ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ̀ǹpa máa ń sọ fún yín pé gbà míì wà tí information yẹn ò bá tí ready, tá a bá tí ṣú ọ̀n tá a fẹ́ sọ yẹn, a máa ń ní delay bí gbà tí yẹn bá ní delay flight náà ni.
It's okay, it's okay. Alhamdulillah.
Yes, sir.
Ẹ wò ṣe rí ìlú yẹn, ó kàn jẹ́ pé ìlú yẹn tó dàbí tí Nàìjíríà ṣe rí náà. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀dọ̀ wa bíbá lọ́tẹ̀ máa ń sọ pé bọ́ bá ṣẹ̀ṣẹ̀ ní ọ̀rọ̀. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ èpè yẹn ní pẹ̀lú. Èpè yẹn á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ dáadáa. Ṣé kò sí nǹkan kò sí. Ṣé negativity opposite something ló máa ń rìn ní Nàìjíríà? Tí ó bá ṣe pé opposite thing ló ń rìn Nàìjíríà, èèyàn kú, ẹ̀rọ tó sì láti jọjọ ẹ, ìyẹn ò dùn yín, ẹ pariwo yẹn. DNA, ẹ gbé DNA síta, ẹ pariwo yẹn o. Èèyàn kan lẹ wọ́n sọ pé wọ́n ń bu tẹta ní wọ́n bá máa ṣépè fún tó máa fèpè jí láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́ tí ò bá ṣe yẹn. Èpè yẹn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ nípa ìlú kan ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ èpè yẹn sìn àpọ̀ níṣẹ́ ní àní ṣe. Sincerely o, mo máa join engineer sí yìí àti ìyọ̀dá ní láràárọ̀ bóyá tí wàá ti kírun tó báyìí, èmi náà kàn máa ta fún wọn. Àwọn òótọ́ ni, ó nígbà tó bá tó tá bá tó rí justice kì í a máa rí justice ní kinní yìí bọ́ ṣe ń bá lọ yìí. Ṣe rí kinní yẹn, àtìgbà tí ta ti kóra wa pọ̀, tí ta ti lọ help
Bàbá Mohbad.
Mohbad yẹn àti Brekete yẹn, nǹkan tó spark up gbogbo oríṣiríṣi ń sìn nìyẹn o. Orí wọn ti wá dàrú, orí wọn tó dàrú tẹ́lẹ̀ yẹn wá dàbí ẹni pé wọ́n bu petrol sí, ó wá ń
Ó wá ń gbóná.
Wọ́n wá ń gbóná, wọ́n ń fáyà gidi. Wọ́n ibo làwọn people yìí ti ń ràánú gbà báyìí? Wọ́n ò dẹ̀ tí ì rí nǹkan kan bó ṣe máa ràánú gbà rẹ̀ ni. Àwọn tó lọ tó ṣẹ́rẹ́ àwọn people yẹn ó lè nǹkan tí woman tó sọ̀rọ̀ tó ń sìn yẹn, nǹkan tó sọ ó right gan. Ṣe a lot of people máa ń ṣe bẹ́ẹ̀ pé èèyàn tó bá lójútì àbí èèyàn tí tẹ́mi àlá bá wà nínú ẹ̀, tó bá ti rí pé tí wàhálà bá fẹ́ pọ̀ jù, àwọn ẹ wá òótọ́ lélẹ́yìí o, ẹ gbà kínní yìí, á lè má bá títí ẹ lọ. Bọ̀dé ní àwọn èèyàn tó bá ti jẹ́ olè, wọ̀n bíà wọ̀n bílíkì. Lọ́wọ́ ẹ̀yẹn tó ti ń ranjú mọ́ yẹn, irú wọn wọn fẹ́ tètè wọn lẹ́mìí àti fi nǹkan nìkan lẹ̀ pé ẹgbà tí yín kiri kó máa bá títí ẹ lọ. So nǹkan tó èpè yẹn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ń sìn yín, ó máa bẹ̀rẹ̀ gidi, kọ́ wá gbé ní zippo àyè, èpè gidi ni o.
Ó lágbára báyìí. Ẹ ṣé gan ni Mr. Abdullahi, Mr. Abdullahi láti Amẹ́ríkà lọ. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín fún àkíyèsí àti ìmọ̀ràn àti bẹ́ẹ̀ ṣe dá sí ọ̀rọ̀ yẹn. Ọlọ́run nípa àlàkà yìí tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ yìí, wọ́n ní ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, Adémọ́ká wálé.
Ẹlẹ́ àti ẹlọ́mẹ́ka kankan ibi náà láti jọ sọ. Kókó ọ̀rọ̀ tèmi tí mo sọ náà ni pé ẹni tó bá wùwọ̀ ìpè, wọ́n á fún un.
Wọ́n á fẹ́ tawọ́ sí i.
Ẹni tó bá dẹ̀ wù àdúrà náà, àdúrà náà ránṣẹ́ sí i.
wọ́n á tawọ́ Hello sir.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán sir.
A kú ètò, a kú ọjọ́ mẹ́ta.
Yes sir.
Ayé bọ̀bọ̀.
Mo kì í sọ.
Kúṣẹ́. Àdùkẹ́ Léwì, à ń gbádùn yín. Ẹ ṣé gan ni. Ṣe rí ọ̀rọ̀ Wùmí? Wùmí gan ti sọ ibi tọ́rọ̀ wà fúnra wa fúnra ara ẹ̀. DNA or not DNA. Tó bá dá lójú pé Mohbad ló lọ́mọ, gbogbo nǹkan tá à ń sọ yóò pé kò pé ìṣẹ́jú 5 tó máa ti ṣe DNA fún un, but ó refuse láti ṣe. So nǹkan tó ń sọ ni pé òun kọ́ ló lọ́mọ, òun ò lè ṣe torí kò dára ẹ̀ lójú. So mi ìmọ̀ nǹkan tá à ń fà lọ títí, ìjọba gan fúnra ẹ̀ ò tún jẹ́ kí ọ̀rọ̀ yìí níyanjú. Tẹ bá gbọ́n tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, ó náà fẹ́ kó ku Mohbad rotting sínú ibẹ̀ yẹn, so wọn lè rí nǹkan kan ṣe lórí ẹ̀ mọ́. So ìjọba ti tọwọ́ bọ kínní, àwọn tó lọ́gbọ́n ti tọwọ́ bọ kínní lójú. So àwọn ìjọba gangan ló ń gbèsè yìí Wùmí, kì í ṣe lòmíì. Sọ̀rọ̀ mi ti yé ń sìn. So Wùmí gangan fún rẹ̀, ó ti rìn jìnnà ju bí tí tá a rò lọ. Tó ti yé ń sìn. Ọlọ́run ajá kíkiní níyànjú bó ṣe ń lọ yìí, torí ó tiẹ̀ ti fẹ́ sún everybody gan. Ìjọba ti da gbogbo ẹ̀rú, kì í ṣe Wùmí gan, ìjọba fúnra ló da gbogbo ẹ̀rú, torí àwọn tó ń bájọba lò, torí òṣèlú ti wọ̀ ọ́. So wọ́n ti da gbogbo ẹ̀ lójú rú.
Nǹkan tó yẹ pé láàrin oye oṣù 2 wọ́n á ti yanjú gbogbo kínní. Kí wọ́n pe case Adédoyin àti Ọmọ ní Timothy.
Timothy.
Gbàgbé náà fi ṣe gbogbo ẹ̀, tó fi ṣe DNA jáde, tó fi ṣe ọyọ autopsy jáde. Lagos State ò ṣe autopsy kankan, wọ́n kàn ń purọ́ for everybody ni. So ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀. Ẹ wò ó, Ọlọ́run intervene kìíní ni.
Àmín, àmín, àmín.
Ṣé wọ́n ti yé sìn ìyẹn tí gàbàgàbà tó lọ tó máa lọ díbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ lẹ́nu pé kò gbọdọ̀ sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀ jù sí nǹkan.
Ok.
Ẹ wò ó.
Ẹ ṣe gan sir.
Aláàjì, Ọlọ́run bá wọn yanjú ẹ̀, ó dàbọ̀ náà.
Ẹ ṣe sir. Ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan, ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé mi ò mọ adúrú èèyàn tí wọ́n fẹ́ ṣàlò social media pé tó bá ń ṣépè fún Wùmí. Èmi dẹ̀ tí èrè fídíò tí mo ti gbọ́ àwọn yẹn kàn jáde tó kàn ń ṣépè fún Wùmí. Ìtara abiyamọ làwọn yẹn fi ń sọ̀rọ̀ Lórí justice.
lórí justice.
Tó wọ́n dẹ̀ ti ń fi tara abiyamọ sọ̀rọ̀, àwọn burúkú a máa
A máa jábọ́. Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Hello. Ẹ mà kálẹ̀ ọ̀sán, alẹ́ kálẹ̀ o.
Ẹ̀yin ti wà lálẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin ará Dubai.
10 minutes to 8.
Ẹ ṣe sà.
Àwa nìyẹn o. Ẹ dẹ̀ kú ètò. Ẹ ò pé ká máa gbọ̀rọ̀ yìí bí ẹni gba gbọ́ ọtí gbà yìí. Gbogbo èèyàn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo tó ń sọ pé ọ̀nà ọ̀pọ̀n tó bá ṣe pé fún mi. Ìgbà yẹn mo ti sọ tó ẹ pé ọjọ́ ìpínlẹ̀ ni a bá ti bọ̀ ọ̀sẹ̀ pẹ̀lú wọn lé gbogbo eléyìí ò lè ṣẹlẹ̀. Ọlọ́run aláàjì tó tọ́, tá a bá ti rọ̀jò ìpele lọ́wọ́ lórí wọn ní rójú wọn ní ráyè náà, because ara ń kọ́ everybody. Èyí tẹ̀gbọ́n tó sọ yẹn sì pé kò lè sọ àwa o, mi ò mọ wọn, kò lè sọ mi o. Kò bá jẹ́ one year ní justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Mo máa ń dìbì kéré time ni níbi ìgbà mi nǹkan tí bá dé after 12, máa ń láti máa wo program ni. So kò sí nǹkan tó jọ, a máa rí ìdájọ́ òdodo. Gbogbo mi ò bá àmọ́ president, kò bá àmọ́ anybody tó Adédoyin tó jẹ́ pé òun gan is a politician, at the end of the day ó tẹ́ bọ̀ ni. So ẹ gbàgbé, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Èyí tó mo dàgbà pé wọ́n lè jí bẹ́ẹ̀ kẹ̀tẹ̀ lẹ́nu because òun gan ti fi ẹ̀ gégùn, ó ní tó bá gbàbọ̀dé tí nǹkan ṣe òun. So I'm very sure wọn lè jí lẹ́nu, a máa rí ìdájọ́ òdodo. Ẹ wò aláàjì, mo ti ń sọ ọjọ́ kan, ẹ̀kọ́ ṣàánú wa, tẹ fi ọjọ́ ìpè kan lẹ̀ bóyá 30 minutes kàtà ẹ rọ̀jò ẹ̀ wà á bí àwọn ọ̀tá yìí jẹ́ 30 minutes kàtà ẹ rọ̀jò sí wọn. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣe gan, Mr. Samuel.
Yes, sir.
Ẹ ṣe. Hello ma, ìrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa, àárọ̀ lọ́dọ̀ tí yín. Hello.
Network.
Ọjà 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 ọjà. A ṣì wà lórí ètò yín, ètò wa tá a pè ní current affairs, níbi tí a ti ń yiri kókó ọ̀rọ̀ kan yẹ̀wò pé eléyìí tí wọ́n ló tún lọ wípé àti wọ́n bá bú Wùmí pé kàn máa shut wọn up. Hello ma.
Hello, ẹ káàárọ̀, ṣọláfíà.
Yes ma, ẹ káàárọ̀ lọ́dọ̀ tí yín.
Ayé bọ̀bọ̀.
Ìrọ̀lẹ́ lọ́dọ̀ tí wa.
Ṣe é dé.
Yes ma.
Gbogbo ilé ni mo kí o. Ẹ pẹ̀lẹ́, ẹjọ́ ta ló ń jẹ́ Wùnmí? Who is Wùnmí?
Ìyàwó Ìyàwó Mohbad ni mà.
Wùnmí tán lè Ìyàwó Mohbad kọ́, Mohbad ò fẹ́ yàwó. Mohbad ò fẹ́ yàwó.
Àwọn ìyá Mohbad mọ̀ tó ti yarí báyìí.
Oníjìbìtì Mohbad ni oníjìbìtì ìmọ́lẹ̀, bí àṣà mọ́mì wa kan ní UK, wọ́n ní ìmọ́lẹ̀ bí ìgbọ́dún kan pè ní Mohbad ìmọ́lẹ̀. Oníjìbìtì ìmọ́lẹ̀ ni 419 ìmọ́lẹ̀ náà wá 419 àtòwọn àtìyẹ́. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹjọ́ mi ó tiẹ̀ sú mi tí ẹ fẹ́ máa gbórúkọ yẹn mọ́. Number one, wọn ò lè dí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́nu. Number one nìyẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ń ṣerú èèyàn bẹ́ẹ̀. And àwọn ìjọba Nàìjíríà, wọn ń ṣèjọba, wọn kì í ṣe èèyàn.
Torí tó bá jẹ́ èèyàn ni wọ́n ni. Ah, gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, gbogbo ẹni tó bá ní kó má rí justice fún Mohbad, ẹ mọ̀ pé gbogbo wọn báyìí, gbogbo tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad máa ṣẹlẹ̀ sí wọn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀la láháúláwà lákùúwàtà ìlà bìlà àríyàzì, ó máa ṣẹlẹ̀ sí wọn. Wọ́n fẹ́, wọ́n kọ̀, gbogbo ẹni tó bá ní kó má rí justice fún Mohbad, ó máa ṣẹlẹ̀ sí wọn. Torí gbogbo bí ìyá Timothy ṣe ń sọ ńgbà náà nìyẹn, ó máa ṣẹlẹ̀ sí wọn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Báwo lèèyàn ṣe máa wà tọmọ ṣe máa kú, tẹ̀wá sọ pé kó má gba justice? Wùmí ń ṣeré ni, Wùmí ń ṣeré ni. Tó bá jẹ́ pé wọ́n ti gbọ́mọ lọ́wọ́ ẹ̀ tó ti lọ ṣe DNA fún by force ni, tàbí pé tó bá jẹ́ pé wọ́n ti kà níbi tá a wà yìí, ẹ wo, kò síjọba Nàìjíríà, kò sóṣèlú, kò sí ìjọba rájà. Òfin wà, ó lójú àwọn tó fi mú. Ọlọ́run kò ṣàánú wa ni. Òfin wà, ó lójú àwọn tó fi mú. Mo wà nínú elevator ńjọ́ kan, akọ́lẹ̀ ẹni tó ń gbálẹ̀ nínú elevator, ó fi nǹkan gbá mi lẹ́sẹ̀, àbí kí ló ó tiẹ̀ ṣe kankan fún mi ńjọ́ náà. Adé DNA office, alákọ̀ọ́tù lórí ẹ̀ nínú lift ní Nàìjíríà máa ń pè lẹ́liférọ̀ lamẹ́ríkà. Ó fi kíní gbá mi lẹ́sẹ̀ nínú elevator. Adé kóòtù, ó fi gbálẹ̀ gbá mi lẹ́sẹ̀ lásán. Adé kóòtù, kí lẹ̀ tó wá ń ṣe? Ẹ jọ̀ọ́, Nàìjíríà, Ọlọ́run kó ṣàṣàánú wa nílùú Nàìjíríà, kọ́ bá tó kọ́lọ́ bá tó Nàìjíríà ní o, kọ́lọ́ kó ṣàánú wa o. Kò sí òfin. Èmi ẹ̀mẹ́ tó ń jẹ́ Wùnmí o. Ẹ tó bá dẹ̀ sọ̀rọ̀ Wùnmí, kọ́ wá sọ pé kọ́ má sọ̀rọ̀ ẹ o, torí mi ìmọ̀rú èèyàn tó jẹ́ o, mi ìdẹ̀mọ́rú èèyàn tí ìyá ẹ̀ jẹ́, mi tiẹ̀ fẹ́ mọ̀ yẹ, mi fẹ́ mọ̀ bàbá mi fẹ́ mọ̀ ẹni wọn náà tẹ̀. Kò sí ìtókàn wá pẹ̀lú wọn.
Ẹ ṣe mọ̀. Ọlọ́run. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé èrò ọkàn táwọn èèyàn mú wa oṣù ẹ̀gbọ́n tí mọ́mi wà ní kò ẹ̀gbọ́n tó ní Mohbad ò níyàwó ní ìbòlẹ̀ àtó.
Àwọn tiẹ̀ wọ́n tiẹ̀ sọ tán pé àwọn ò tiẹ̀ fẹ́ mẹ́tí Wùmí ń jẹ́.
Wọ́n ní ta ló ń jẹ́ Wùmí?
Àwọn ò fẹ́ mẹ́tí ìyàwó mi ń jẹ́.
Wọ́n ní ta ló ń jẹ́ Wùmí níyàwó Mohbad?
Anything pertaining to Wùmí yẹn, àwọn ò tiẹ̀ fẹ́, wọn fẹ́ rí network yẹn. Òótọ́ ni, ẹni tó bá jábí amọ̀ gidi, ìtara abiyamọ wọn á fi sọ̀rọ̀, nítorí pé Wùmí ò hùwà bí abiyamọ. So ẹ̀dẹ̀ lè expect abiyamọ gidi tó jìyà lórí ọmọ, àwọn tó ń pè lóbìnrin gidi, kí pé wọn làwọn fẹ́ support nǹkan tí Wùmí ń ṣe, torí wọ́n mọ̀ pé àwọn náà bímọ tàwọn. Èyí tí ẹ̀ bá ṣe sọmọ ọlọ́mọ, wọn á ṣe sọmọ
Wọ́n á ṣe sọmọ tolúwa yìí náà.
Torí omi ni gbogbo wa á sàn lọ, àwọn ọ̀dọ́ tọmọ tàwọn náà ń lọ.
Tó a jẹ́ pé ká má pẹ́, ẹ̀yin ìyẹn má ti kúrò. Ṣe rí abala kejì ètò yìí, ó máa tẹ̀lé ni. Ìyẹn ni pé within 15 to 20 minutes. Ẹ má jẹ́ kí Ẹ má jẹ́ ká ṣe àtàwọn sí wọn.
Ẹ já fún ẹ̀yàn láǹfààní. Ẹ já àtàwọn sí wọn, ká fún wọn láǹfààní.
Ká fún wọn láǹfààní. Ayé gbẹ̀gbẹ̀, ah, ó ṣe tí wá court àbí ṣoṣù wà ń bẹ̀? Ah, ó wà ń bẹ̀ o. Ayé gbẹ̀gbẹ̀ tí ká fún wọn láǹfààní. Hello sir.
Kúrò lẹ́sà.
Ẹ màmá kúrò lẹ́ẹ̀.
Àwa ni ẹ sà.
Ẹ Ẹ jàre, ẹ bá wọn dá sí ní ṣókè yìí ní the last caller.
Ẹ kú sí mi àná.
Abala kejì máa padà wá láìpẹ́ láàrin bíi 15, 20 to 30 minutes.
Mo fẹ́ lọ church jẹ́ kí n pè. Mo fẹ́ lọ church, mo múra church lọ́wọ́ ni. Mo ní kí n dá sọ̀rọ̀ kẹ́kí kí n tó máa lọ. Ṣe rí ọ̀rọ̀ tí tó ṣẹlẹ̀ pé ká má ṣépè fún Wùmí, ẹni tó bá ṣépè wọn mu. Ṣé wọ́n ti gbàgbé pé òfin Nàìjíríà pé a ní freedom of speech, a lè sọ tó bá wù wá? Wọ́n ti gbàgbé pé ó wà ní constitution wa? Tí wọ́n ti gbàgbé ni pé ó wà ní constitution pé freedom of speech wà fún wa láti sọ ohun tó bá wù kálukú, láti sọ ẹ̀dùn ọkàn rẹ̀ jáde? Ara ẹ̀dùn ọkàn ní èpè náà. Ohun tó ń gbà wọn ẹ̀ lọ́kàn ló fi ń ṣépè. Tó bá hùwà rere ni wọn ò ní ṣépè fún wọn, máa ṣàdúrà fún ni. Olóòtú, ẹ wo, tó bá yẹ pé bá lè gbà wá láyè, ó dá instead tá a máa fi mú ọjọ́ ìpèdè, kákú mú ọjọ́ àdúrà dé. Ṣé wọn pé àdúrà tá a bá gbàdúrà náà, tó bá yẹ pé ó ṣe eré àbá ń bẹ̀. So tẹ bá lè gbà á láyè, mi ìmọ̀ bóyá ó lè ṣeé ṣe kẹ́ mú àdúrà dé ipe a fẹ́ gbàdúrà lẹ́ni ni o, kì í ṣe pèdè. So ẹ jẹ́ ká mọ̀, a tì í sí gbogbo lé, kí gbogbo lé dáhùn lórí ẹ̀ o, káwọ́ bóyá ó lè ṣeé ṣe. Ẹ ṣe.
Ẹ wo, ẹ ṣeun gan ni, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rí i pé gbà tí Ìgbà tí bọ́dà wa máa sọ̀rọ̀, wọ́n láwọn ń lọ chọ́ọ̀chì ni.
Ọ̀rọ̀ tí bàbá yìí mú jáde.
Ṣe rí àtẹ̀pè àtàdúrà dé, ìyẹn ò ní jẹ́ orí ètò kó má gba àsìkò ètò lọ́wọ́ wa. Ìta kan lè sọ ayé gbẹ̀gbẹ̀ tó ń kálukú bá ti jí.
Kò mọ̀ ṣàdúrà.
Ẹni ó bá jẹ́ pé èpè ló bá tọ́ sí, ẹ fi ránṣẹ́ sí méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́.
Àdúrà kan dẹ̀ Bí èpè lórí àdúrà náà sì ni.
Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣàdúrà, àkànfẹ́ kí rédíò jẹ́ nǹkan táwa ní à ń ṣépè lórí ẹ̀ kò bójúmu tó. Ẹlòmíì mi sọ pé àwọn èèyàn kì í hùwà ìpè òbò. Tẹ́ bá fẹ́ ṣépè yẹn, tẹ́ bá ti jí láàárọ̀, tẹ́ bá ti nà yá, tẹ́ ti jíire, ẹni tó pè méjì tọ́ sí, ẹ fún méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. Bí ìgbà tán prescribe oògùn fún yẹn ní pharmacy ni, méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́.
Kó sì lù méjì.
Káàdẹ̀pàdúrà náà ni ẹ fi ránṣẹ́ sí, kẹ́ fi tawọ́ sí látọ̀dọ̀ yìí. So ẹ já máa lọlé ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá ọ̀ tí ẹ ti bá wa dá sí ti apá kìíní ètò yìí. Kó sì pàtàkì àtijọ́ máa pàdé ní apá kejì. Orúkọ tèmi náà nàbí bọ́lá lágbájú àti lórúkọ àdùfẹ́ akéwì tá àtijọ́ wà ń bì akínyìn pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Láìpẹ́ láì jìnnà, a máa pàdé ní abala kejì. Ẹ má tí ì lọ o, torí pé kò ní pẹ́ tá a fi máa mú abala kejì wá fún yín. Ẹ ṣeun tí ẹ ń gbọ́ wa.